Aleykum wa rahmatulah wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatu.
Ẹ bá dárúkọ yín sà.
Orúkọ mi ni Ibrahim Anafi Ẹlẹ́yìnlá Hasbunallah.
Kí ni tí ń ṣẹlẹ̀ ń bí sà?
À ń ṣe Maulid ọjọ́ bíi Anabi wa Muhammad nínú Nurul Huda lẹ́nìí.
Kí lẹ lè bá wa sọ nípa Nurul Huda yìí gan fún àǹfààní àwọn tí wọ́n ń wò yín?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nurul Huda ó jẹ́ ìjọ nínú ìjọ Islam tí a gbé kalẹ̀ láti máa fi pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ó sì jẹ́ ẹ̀ka kan nínú ẹ̀ka ìjọ jama àfàwà Maulana Asheikh Shadhili Hasbunallah Zambo Ọ̀gánjà. Nurul Huda jẹ́ ẹ̀ka kan bẹ́ẹ̀ tó a gbé kalẹ̀ láti máa fi pèpè sójú ọ̀nà Ọlọ́run, láti máa fi tọ́ àwọn èèyàn lọ́nà, láti máa tan ìmọ́lẹ̀ sínú ayé wọn.
Ẹ ṣeun púpọ̀ sà. Ó ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ ìjọ yìí sà?
A ti bẹ̀rẹ̀ Nurul Huda yìí nísìnyí, ó ti tó 19 years. October 1 year 2000 la bẹ̀rẹ̀ Nurul Huda.
Kọ́lọ̀ kó bá a dúró tì yín. Fún àǹfààní àwọn tó máa fẹ́ darapọ̀ mọ́ yín, kí làwọn activities tẹ́ ẹ máa ń ṣe, àwọn ọjọ́ wo lẹ́ ń ṣe àwọn program yẹn, àti pé mo gan ní headquarter yín wà?
Nurul Huda, àwọn ètò tí a ní tá a máa ṣe òun ni a máa ṣe àsálátù gbogbo ọjọ́ Sunday Sunday. A máa ṣe ní headquarter wa ní Sango, ní Central Mosque wa ní number 37 Adéfioyè Ìlóyè 2, Sango Ọ̀tà. A máa ṣe yẹn láago 8 àárọ̀ títí dàago 10. A sì máa ṣe ní Agége tá a ti fi lélẹ̀ ní Capitol, number 33 Capitol Road. A máa ṣe yẹn láago 12 títí dàago 2. Àwọn afáà wa ń bẹ̀ tán máa ń ṣe bẹ́ẹ̀. So a máa kírun jimá, a máa ṣe sáré àlójú ọ̀nà Kàdíríyà, a máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, ẹ̀kọ́ Alukur'an àti ẹ̀kọ́ Western education a máa ṣe. A sì máa jí sí Ọlọ́run káàkiri káàkiri. Àwọn activities wa ta ní tàǹsì nínú Nurul Huda nìyẹn.
Alhamdulillah, أيها المشاهدون الكرام، نحن حاليا في حفلة مولد النبوي الشريف التي أقامها مؤسسة نور الهدى تحت رعاية فضيلة الشيخ إبراهيم ليلى. نسأل الله تعالى له دوام النصر والعافية والتفوق، آمين يا رب العالمين. Dear viewers, once again, we welcome you to 19th Maulid Nabi of Nurul Huda, which the founder is here with us, Fadilat Sheikh Ibrahim. May Almighty Allah be with him. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh. Shukran, jazakumullahu khair.
Bá wa ṣàdúrà fún iléeṣẹ́ wa Yayi TV.
Tọ́ Yayi TV, Ọlọ́run níjó bàjẹ́, Ọlọ́run ní ojú gbòòrò, Ọlọ́run ojú di ńláńlá, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà sí i, torí pé nínú ọ̀kan nínú mọ́lẹ̀ Ìsìláàmù làwọn náà jẹ́. Ọlọ́run níjó parẹ́ o, kò sì ní dókòkò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ náà, Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún yín. Ọlọ́run máa fi sọ ẹ̀sọ́ yín, máa dáàbò ẹ̀bùn yín. Gbogbo àwọn tí ń wò yín náà, ojú wọn ò ní fọ́, ìran ni wọ́n ń rí wò lára yín. Ọlọ́run ní jẹ́ wọn rà padà sí ibú. Ọlá la ilaha illallah, ọlá nàbọ̀ Muhammad, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala mursalin, alhamdulillah.
Merci beaucoup, chers frères et sœurs en islam. Nous sommes actuellement à Lagos, au Nigeria, ici, avec Fadila de Sheikh Ibrahim Eleyinla, qui est l'un des étudiants dé Sheikh Shazili. Nous sommes à l'heure Maulid ici, au Nigeria, de l'association Nurul Huda. Qu'Allah subhanahu wa ta'ala soit avec lui. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.